Ti dé o. Ah, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Please, ìwọ tó bá ní ẹ̀mí àbí tí ọkàn ẹ ò bá le, jọ̀ọ́ má wo fídíò yìí. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ máa sọ pé Yorùbá Wuyì, ẹ jọ̀ọ́, ẹ má wo fídíò yìí. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ìwọ tó bá mọ̀ pé ọkàn ẹ ò ní lè gbé, má wo fídíò yìí. Ara nǹkan tá à ń sọ nílẹ̀ Yorùbá ni a ní ẹ jẹ́ àgbà Yorùbá Nation ká dá dúró. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì Nàìjíríà kẹ́lẹ́kọ̀ọ́ kó ẹ̀kọ́ ẹ̀ dání. Yorùbá Nation wo, irọ́ ni wọ́n ń pa, wọ́n fi ń kówó jẹ ní. Gbogbo àwọn tí wọ́n pe Sunday Ìgbòho ní Àdìsá fẹnu wúgẹ́ẹ̀tì, tí wọ́n pe Yorùbá Wuyì ní adáwọ́n aláwọ̀ lílẹ̀, Yorùbá Wuyì wẹ̀, very dirty thing lénìí. Gbogbo àwọn tí wọ́n tà yín sí oko ẹrú lénìí, topic míì ni wọ́n ń treat lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé bẹ́ẹ̀ ti rí àwọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi? Mo tún sọ lẹ́ẹ̀kan sí o, ìwọ tí ẹ̀mí ẹ̀ ò bá gbé, má wò ó. Ìwọ tó bá wò pé tó bá wò wá kàn sunkún lásán, wàá mọ́kàn kúrò ní, ó lè wò ó, ṣùgbọ́n wàá dúpẹ́ tiẹ̀. Àwọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ máa wo fídíò yẹn, àánú abiyamọ máa ṣe yín. Béèyàn bá jorí ahun, omi á bọ́ lójú ẹ̀. Ẹ yẹ ká wá wò ó, iye èèyàn tó máa wo fídíò yìí tí ò ní sunkún àti iye èèyàn tó máa wò tó máa sun ẹkún. Torí èmi wò, máa sọ fún yín, mo kàn lé lórí íńtánẹ́ẹ̀tì ni. Tó bá di ọ̀rọ̀ ọmọlúàbí, mi ò lè ṣé bá ṣe máa bá lọ nílẹ̀ Yorùbá lélẹ̀, ṣé bá ṣe máa ṣe lọ ní. Ẹ wò wọ́n, ọmọọba the Jumbo Beat ni wọ́n porúkọ wọn, band ni wọ́n, obìnrin lálákòóso wọn, obìnrin ni leader wọn, obìnrin lọ̀gá wọn. Wọ́n lọ kọ orin ní Àbújá ní last week, ó dìjà àrùn lẹ́nu ní weekend. Wọ́n ń bọ̀ ni wọ́n dé Kogi. Ojú ọ̀nà Kogi sàbújá ni wọ́n ti jí gbogbo wọn gbé. Ọ̀gá wọn ti ń pariwo káàkiri láti jọ̀wọ́. Ó ní wọ́n nà òun, wọ́n fẹ́ẹ́ pa òun. Kí obìnrin bìnrin kó má fẹ́ jókòó pé kó máa bá òun sùn o, kó máa ṣiṣẹ́, kó wá jí gbé. Wọ́n wá béèrè 10 million fún ẹnì kọ̀ọ̀kan. Wọ́n láwọn 14, àwọn kan ní 13 ni wọ́n. Wọ́n béèrè 10 million, wọ́n release ọ̀gá wọn kó lọ ra 10 million fún èèyàn kọ̀ọ̀kan. Let's say they are, let's even say they are 10. Wọ́n ní 12 ni, wọ́n ní 13 ni. 10 million lọ́nà 10, èló ni? 10 million ní ọ̀nà 12, èló ni? Ó dá àwọn 13 ni, 10 million lọ́nà 13, èló ni? Ṣé ilẹ̀ Yorùbá ṣáà ń lówó sí ni, àbí ilẹ̀ Yorùbá ń kùṣẹ̀ sí? I think this is getting too much on us. Adé ń pariwo ń gbà yẹn, wọ́n ní Àdìsá Sunday Igboho deni. Ẹlòmíì sì sọ pé Ọlọ́run ló mú Sunday Igboho. Ẹlòmíì sì sọ pé wọ́n lè lọ sẹ́yìn odi. Inú ọmọ Yorùbá, ọmọ àlè míì sì ń dùn. Kábíyèsí Ọlọ́run, ọba àrà arabaraba bá ẹ̀wù. Kábíyèsí, wọ́n ti dé, wọ́n ti kó wọn dé. Ẹ jẹ́ ká wo fídíò wọn. Àwọn lẹ́ ń wò yẹn o. Yé, ìyẹn tún ṣubú. Ah. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, forílẹ̀ ibi wá, kágbéga, kágbéga, kágbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ó ní ẹ jẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Yorùbá, ẹ dìde, ká bọ́ sípò ẹ̀tọ́ wa, torí pé àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ṣáàjẹ́mọ́lẹ̀ gbogbo adúláwọ̀ báyìí. Jọ torí Ọlọ́run, àǹtí mi tí ò fẹ́ Yorùbá nation, bá mi wo àwọn guys yìí dáadáa. Àwọn bí ẹ ṣe wò wọ́n yìí, wọ́n fine àbí wọ́n fine? Ṣe fẹ́ pẹ́ tó fine ni wọ́n? Wọn ò fẹ́ máa tẹ̀ka, kọ́ máa lu jìbìtì, wọn ò fẹ́ máa gé orí èèyàn. Wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn, but government cannot provide security for them. Security, wọ́n ní wọ́n jí wọn gbé. Fóònù wo ni wọ́n fi pe àwọn family wọn kó mú 10 million wá? Ibo ni wọ́n tọ́jú 10 million yẹn sí èèyàn kọ̀ọ̀kan? Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, ká tó padà sórí ìyẹn. Ẹ já sọ̀rọ̀ nípa health status wọn. Àwọn baálé olé, oníbaálé ilé, àwọn ọlẹ́rìí tí wọ́n ń ṣubú dànù yẹn, wọn ò lè bọ́ta láti inú ọkọ̀ sí sílẹ̀ lẹ̀. Ẹ̀wọ̀n yẹn ń ṣubú. Ẹ wo ẹ̀kẹ́ wọn bó ṣe papò, ẹ wo ojú wọn bó ṣe ń wò lọ́hùn lọ́hùn, ẹ wo bí wọ́n ṣe gbẹ nínú wọn pẹ̀lú bí tó kó wọn lọ yìí. Ọlọ́run má jẹ́ ká rogun pé tó ní asthma wà nínú wọn. Tí tó bá ní asthma bá wà nínú wọn, ṣé kò ní ní attack lásìkò tá a wà yìí, nínú igbó tí wọ́n kó wọn lọ, nínú eruku burúkú tí wọ́n kó wọn lọ, lọ́wọ́ nínà ìfìyàjẹni? Oúnjẹ wo ni wọ́n ń jẹ? Ṣé ètò jẹ́ mùsùlùmí nínú wọn kò ti kakúlé aláwọ̀ àìmọye fún rẹ̀ pé tọ́ Ọlọ́run ṣeun nítẹ̀wọ́gbà? Ṣé ètò jẹ́ kìrìsìtẹ́nì nínú wọn, ṣé kò ti bẹ Ọlọ́run pé àti gbé bàbá rélé, Ọlọ́run ṣeun nítẹ̀wọ́gbà? Tó bá ṣe ń ṣàdúrà pé Ọlọ́run tú àwọn lẹ̀, bẹ́ẹ̀ ni many of them máa ti lose hope, tí wọ́n máa bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun ṣe àwọn nítẹ̀wọ́gbà níwájú ẹ̀. Kí ló dé kárìn ká má lè rìn nílùú? Health status wọn la ṣe ń bá lọ o. Èyí tó bá ní problem kan àbí kejì nínú wọn, tó gbogbo wa, ṣí bí oníke ló pọ̀jù níyàn tó rìn nínú ayé. Tẹ bá ṣe báyìí, á kán ni. Oníkálukú ló ní issue kan tàbí ìkejì tó ń treat. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, èyí tó bá ní hypertension láàrin wọn, kó tó di pé wọ́n gbé, ṣé BP ẹ̀ ò ní ti rise? Ẹlòmíì ní hypertension bí tó ń treat lára, tó yẹ pé tọ́rọ́ kọ́bọ̀ tó ní ló fi ọ̀rá yanjú ẹ̀. Gbogbo ẹni tẹ́ ní àìsàn yìí lára tàbí àárẹ̀ yìí, I am not here to mock you. Mi ò sí níbí láti fi yín ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n mo ń sọ pé láàárín àwọn bàbá tí wọ́n kó yìí, torí bàbá àwọn ọmọ kan ni wọ́n, bàbá àwọn ọmọ kan ni wọ́n, ọkọ àwọn fine woman kan òun ni wọ́n. Ṣé trauma yìí psychologically kò tí affect wọn? Ó mà ṣe o. Àdẹ̀ní ká dá dúró, ká gbé èdè ara wa kójú kan ojú, kẹnu orí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin òtẹ̀ kúkú ní ìrìnmí tó bá ti jí yín gbé. Ọba tó bá ti ṣe, tó bá ti jẹun yó tó náà ń jí gbé. À, ẹ̀yin ọba wa, ẹ̀yin náà ẹ ń tàn wá ń ta ni. Ẹ lọ ṣe mùsùlùmí, ẹ lọ ṣe kìrìsìtẹ́nì, gbogbo yín lẹ ti jẹ nǹkan.
Ẹ ti jẹ nǹkan, ẹ ti mú nǹkan, ẹ ti gbé nǹkan, ẹ ti gbé nǹkan sára. Ẹ ti rí most àwọn ọba tí wọ́n ti pa lójú ọ̀nà. Ẹ fẹ́ kí tiyín rí bẹ́ẹ̀. Ẹ dákun, àwọn tálíkà tí wọn wá rówó jẹun, ṣé àwọn máa rí owó ṣe oògùn? Mo ń bèrè ní àwọn ọmọ tálíkà tá a rówó jẹun, ṣá lè rówó ṣoògùn ṣá? Àwọn pastors, àwọn àáfàá, àwọn ìmáàmù wa, wọ́n rìn pẹ̀lú security ni. Ṣẹ́yìn ní security? Back to their health status again. Bí wọ́n ṣe kó wọn dé ìsìn tí wọ́n ń já wọn lẹ̀, tí wọ́n ń ṣubú, tí wọ́n ń dìde, tí wọ́n ń ṣubú, tí wọ́n ń dìde. Èmi bí ni pé first thing bí tẹ́lẹ̀ kọ́ kó wọn lọ ni pé government hospital, kọ́ lọ treat wọn lọ́fẹ̀ẹ́. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ wà níjọba. Èmi kàn ró ní o, tó bá bí inú, ẹ má bínú. Àbí ká ró lówó kan tó wọ́n ní, ẹ jẹ́ ń ṣàánú, ẹ kó wọn lọ bí báyìí, wọ́n lọ gba full medical treatment, kó wá psychologist tó bá dáa fún wọn, àwọn therapy tó bá dáa, àwọn therapist tó máa bá wọn sọ̀rọ̀ dáadáa, kó bá wọn sọ̀rọ̀, kó lè regain ọpọlọ wọn padà, all their five senses, kí wọ́n lè regain ẹ̀, bí a sense of smelling, sense of seeing, because wọ́n á ti fi ìgbájú, ìgbárùn, wọ́n á ti fi ṣe tiwọn bákan bákan, wọ́n á ti na ọ̀tá wọn sára tí a ti yẹ̀. Ìmínú wọn kó lo 100 ọdún láyé, ohun tó máa nọ́ọ̀sì tó máa fi lo 100 ọdún yẹn, ó ti gbé níbi tó lọ yẹn. Ẹ má jẹ́ àfọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún wa. Àwọn àgbákò tíṣà kan wà tó bá nà ẹ́ ní school, tó bá nà ẹ́, tó bá ní ó yá, lie down straight, lie down flat, tó bá to igi sí ẹ nídìí, tó bá bí ọmọ, ìdí yẹn wá, o lè má lè bọ́ ṣòkòtò ẹ, ṣùgbọ́n ìyàwó tó bá fẹ́, wàá lè fìdí yẹn hàn wó. Kó tí ẹ nídìí kó sọ̀rọ̀, ìyàwó ẹ ló máa rí àpá yẹn bẹ́ẹ̀ pé, àdìá, kí ló ṣe é lẹ́yìn báyìí? Kí ló ṣe é ní agbára? Mr. Giwa is a trader. Ah, physics master ni. Àwọn physics master, math teacher yẹn, wọ́n máa ń burú, àbí àwọn literature teacher. Ah, Mr. Jai, God bless you. Mr. Koka, my math teacher, God bless you. Physics teacher, Mr. Ramon, God bless you. Àwọn teacher mẹ́ẹ̀ta yẹn, wọ́n bu iyọ̀. Tàbí biology mistress, tí biology teacher bá lọ jẹ́ obìnrin, ah, wọ́n ya orí wọn máa ń sán ni. God bless you, my biology teacher. Ìwọ fúnra ẹ ló máa fi díẹ̀ hàn àwọn ọmọ ẹ àbẹ́yìn ẹ wípé bọ́n yẹ ṣí ẹ́ nì. Even my art master, Mr. Suba, God bless all my teachers. Tẹ bá nífẹ̀ẹ́ àwọn teachers yẹn, ṣàdúrà fún wọn, wọ́n ń kọ́ wa ni. Bẹ́lẹ̀ ń ta sí àwọn ọmọ kò gbédè tí wọ́n kọ́ àwọn baálé ilé wọnú gbó, ohun tí ẹlòmíì máa nurse for the rest of his life, wọ́n ti fi sí lára bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ nínà. Tàbá wá kú òǹbẹ̀, 10 million. Àwọn táwa ń lu òyìnbó, mélòó ni wà lá ní 10 million l'account? Bí ṣe ń bá yín sọ̀rọ̀, inú òtútù ni mo wà. Òtútù mú àtàn heater kò gbé. Heater kan wà tó bá tan general heater, ò ní gbádùn, á ti gbóná jù, wà ní láti tan fan. Tó bá pọ̀ fẹ́ general heater, ó lọ ra heater kékeré, a máa gbóná díẹ̀, a fẹ́ yan ẹ́ fún ẹ ló máa pa. Mélòó nínú wa tá à ń ṣiṣẹ́ nínú òtútù yìí la ní ₦10 million cash báyìí ní account? Kó wá ní wọ́n gbéyàn 10, ká lọ wá 100 million wá. Ha! Now I am asking you, I am putting this to you, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ibo lẹ rò pé wọ́n ti rí 10 million? I don't know bóyá wọ́n gba 130 million, 130 million yẹn completely, tàbí wọ́n ná. Bùsùn ti sọ àwọn èèyàn wa di ẹja nísìn lọ́jà, wọ́n máa price wọn ni. Ẹ kò gba 50,000, ẹ jẹ́ ká san 20 million, ẹ jẹ́ ká san kíní kan million. And many of them, tó bá mú wọn, wọn á ní kò síṣẹ́ nílùú làwọn ṣe ń jiyàn gbé. What if Everybody bá decide pé kò síṣẹ́ nílùú, ká máa jíra wa gbé. Ìwọ tó believe pé kò síṣẹ́ nílùú ló ṣe ń jiyàn gbé yẹn, àbò compromise pẹ̀lú àwọn tí wọ́n ajínigbé, because àwọn Gumi sọ, wọ́n ní àwọn people yìí kò síṣẹ́ nílùú ni, illiterate ni wọ́n, wọn ò lọ sí school lọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, and they are just doing their job. Wọ́n ríṣẹ́ ajínigbé gẹ́gẹ́ bí job. Gumi sọ. Àníṣòfò ara, àníṣòfò ẹ̀mí o. Ibo lẹ́yìn rò wípé bí Nàìjíríà ṣe lágbára tó yìí? Mo rí lady tó máa ń kọrin yìí tó ń sọjọ́ wò pé gbogbo ẹni tó bá lè fáwọn ní 1,000 àbí 2,000 àbí kíní kan thousand kó help àwọn. Oyin lọmọ lẹ́yìn tó fáìn yẹn, mo rí oyin lọmọ tó ní bó jẹ́ 1,000, bó jẹ́ 2,000, kí wọ́n jọ kí wọ́n help àwọn, káwọn èèyàn ṣàánú àwọn kan máa dá. Wọ́n tọrọ bára fáwọn ẹni ẹlẹ́ni. Èló ni bára tí wọ́n lè tọrọ lọ́wọ́ èmi, ẹ̀yin, ìwọ, àwa lórí Facebook tó máa pé 130 million? Oh fine, àtúntò ìpọ̀ tọrọ bára yẹn ó pé wọ́n kó fún wọn, wọ́n lọ, which I know àwọn tẹ̀ ń wo yìí tó bá nílé wọn ti ta lé ẹ̀. Ìmí àti fowó lọ àti filé lọ yáwó ń báǹkì, ẹlòmíì àti polówó olówó èlé. Àṣírí tí wọ́n rá ń bò ládùúgbò táwọn èèyàn ṣe ń gba àgbà, bọ̀dá mi àwọn lówó díẹ̀ lọ́wọ́ o, àbọ̀dá mi yẹn tó rá fine, tó pé ìmí cream ló fi ń gbéra, adúmáadán tó fàdí àgbọn gbé, apọ́nbéporẹ́ tó wá cream tó jọ̀lọ̀ tó fi ń gbé. Now àwọn tẹ́ ń wò yẹn, ẹni ìyàwó mi ti wá owó dọ́dọ̀ ọ̀tá ẹ̀, family máa dáwó, ọ̀rẹ́ ọ̀rẹ́ máa dáwó, ọ̀tá gan máa dáwó, because wọ́n á dé ọ̀dọ̀ ọ̀tá láti save. Ọlọ́mọdé á jẹun ọ̀rẹ́, ọlọ́mọdé á jẹun ọ̀tá. Ọ̀rẹ́ ló kọ̀ tí ò gbọ́ bẹ̀ kaná yìí. Nígbà tọ́rẹ́ ẹ̀ kọ̀ tí ò tiẹ̀ fọ pot rárá dépò tó máa gbé stove síta, wọ́n lọ́ọ́ má jẹun ọ̀tá. Ṣé yóò ní jẹun ọ̀tá nínú ilé tó ṣẹlẹ̀? Ẹ já tún wọn wò lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀. Ká tó tún wọn wò, ẹ lọ bá mi download Tap Tap Send. Ojoojúmọ́ ni mo ń sọ fún yín, TapTapSend. Ẹ send as little as $1, as little, èyí tó kéré jù ní first transaction wa òun ni $1. Ọ̀fẹ́ lè máa download Tap Tap Send. $1 yẹn, tẹ́ bá send ẹ̀, tẹ́ bá lo promo code orúkọ tèmi, Abiola TTS, á fún yín ní $10 lọ́fẹ̀ẹ́. Ẹ wo èmi àti yín á ní dààmú o. Ẹ jẹ́ á wò wọ́n lẹ́ẹ̀kan sí i. Tẹ́ bá ṣe wá ń wò wọ́n ní comment section, àwọn nǹkan tẹ́yìn rò pé ibo ni wọ́n ti rí owó 10 million, 130 million, ha, mo ń fetí gbọ́ ni, mi ò rí rí cash. Mo ń fi etí mi mo fi ń gbọ́ ni, etí lobìnrin fi ń gbọ́ ohun òrò ni. Ha, ẹ jẹ́ àwọ̀ lẹ́ẹ̀kan sí. Ah, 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 ah. Eléyìí lágbára, ó lágbára. Ah, àwọn tó ní Nigeria is gone, ṣé wọ́n wá sì sọ báyìí? Mò ń béèrè ni, ṣé wọ́n sì sọ? Ṣé wọ́n sì sọ? Ṣe ráyé wa lóde, ọmọ Yorùbá? Ṣe ráyé wa bí? Ẹ̀yin ọba Yorùbá, ṣe ráyé wa bí? Wọ́n ń jiyàn gbélé Ìgbò. Ó dínkù àbí ò dínkù? Ó ti dínkù. Àwọn ọmọ Ìgbò, àwọn tí wọ́n gbọ́n, wọ́n gbọ́n, wọ́n ní làákàyè. Aláwa náà ò gbọ́n lẹ̀ Yorùbá, ṣùgbọ́n nígbà míì tí èèyàn bá fẹ́ lo ọgbọ́n, ó nídìí àwọn kankan láti back ẹ̀ up. Tí ò bá sí kinní yẹn, òun lọ́gbọ́n ṣe máa ń di àgọ̀. Àmọ́ Yorùbá, a ní làákàyè, Àwọn àgbààgbà wa náà lọ́gbọ́n lórí. Ṣùgbọ́n àwọn èèyàn ní wọ́n ti jẹ dòdò ní ò jẹ́ kí wọ́n lè sòdodo. Sẹ́yìn náà believe pé wọ́n jẹ dòdò ní ò jẹ́ kí wọ́n lè sòdodo? Èmi gan wò bẹ́ẹ̀. Wọ́n jí wọn gbé o. Ìjọ ò lẹ ti gbọ́ pé wọ́n jíyàn ní ilẹ̀ Ìgbò? Àwọn àgbààgbà wọn ń back wọn lọ underground. Àwọn ọmọ wọn ń ṣiṣẹ́ takuntakun, wọ́n sì ń jẹ́ kí iṣẹ́ wọn yọ. Ẹ bó ṣe yẹ wípé àwọn náà gbàbọ̀dé fúnra wọn láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹni tó gbàbọ̀dé fún wọn tó ní Nnamdi Kanu, I will make sure àìsàn rí níyì. Lẹ́yìn tó mú Nnamdi Kanu tó gbọ́ta pé òun ló fa Nnamdi Kanu kalẹ̀, ó wà lára àwọn tó ń sunkún nísìn, tó ń pariwo, "Tinubu government is too hard, Tinubu government is too this, is too that." That shows ipe ìgbà tó sọ pé mo máa fa Nnamdi Kanu kalẹ̀ àtìgbà tó bọ́ta tó lóun lòún fa Nnamdi Kanu kalẹ̀, it shows pé kò kí ń ṣe torí àwọn èèyàn ẹ̀, àbí tó bá pẹ́ torí àwọn èèyàn ẹ̀ ni pé ó bìlì pé Nnamdi Kanu o, ó ní àwọn lára o ló ṣe fà kalẹ̀. Kò nídìí kó pariwo nísìnyí, ẹ kò nídìí. Àti ní ẹ tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní rírà lọ́wọ́n. Ó ti ta Nnamdi Kanu lọ́pọ̀ nsìn, kò tiẹ̀ ríra rárá àtọ́. Ìdá ọ̀wọ́n ni, ìdá ọ̀pọ̀ ni. Now, ẹ jẹ́ á padà sí ọ̀rọ̀ àwọn tá à ń bá sọ̀rọ̀, àwọn ọmọọba the jumbo beat, àwọn ọmọọba the jumbo beat. Èló gangan ni wọ́n gbà ní iṣẹ́ eré tí wọ́n lọ ṣe? Gbogbo iye tó ń bá gbà, èló ni wọ́n ná wọn lójú agbo nígbà tí wọ́n padà sílé? Ẹ jọ, kí ni wọ́n retí pé àwọn máa gbé lọ sílé? Owó. Ẹlòmíì ni wò tí san school fees ọmọ ẹ̀. Ọmọ mi tó gbọ́ pé wọ́n jí bàbá òun gbé, tó kàn rí pé àwọn èèyàn kan wọ́n kàn ń wọlé àwọn wá, ìyá òun receive call lẹ́ẹ̀mẹwàá, ó máa bèrè lọ́mọ, "Mummy, what happened?" Because ó máa strange sí pé ìyá òun kì í gba call tó tó báyìí. Torútorú ìyá ò ní sùn. Tó bá pọ́ ọmọ òun bọ̀, á sáré nujú, "Mummy, you okay?" "I'm fine, ọkọ mi, I'm okay." Ó dà pé kinní kan sáré wọnú ojú òun ni, kinní yẹn lòun sáré ń yọ nínú ojú. Ẹ̀kíní, ẹ̀kejì, "Mummy, can I get an eye drop?" Tó bá yá, kílẹ̀ pé àmà ṣe á bú gbàmù ni, á fọ́sẹ́kún, á sunkún. Then she will be forced láti sọ fún ọmọ pé wọ́n ti jí bàbá ẹ gbé o, because ọmọ yẹn máa pa àwọn èèyàn, àwọn neighbors, àwọn ṣà ń wọlé wá, wọ́n ṣà ń bá ìyá wọn sọ̀rọ̀, ìyá wọn ṣà ń mú ìyá wọn wálẹ̀ ní ìjà tí ó ṣe bínú pé ẹ fọkọ mi lẹ̀, kéèyàn lọ bínú jà ń bẹ̀. Ṣé information ni wọ́n gbọ́? Ṣé táwọn gangan ni target, àbí àwọn boys? Because Gumi sọ pé those boys are just doing their job. Àbí àwọn boys tó ń jíyàn gbé? Because you call them boys, even though men or other men or boys, I don't know, you call them boys. Ṣé àwọn tí wọ́n ń jíyàn gbé, ṣé àwọn kan lọ sójú ṣọ́ọ̀bù? Because ṣọ́ọ̀bù ní Ìbàdàn Expressway, Kogi Expressway, kìíní kan expressway. Ṣé àwọn kan jí láàárọ̀, wọ́n lọ sí ṣọ́ọ̀bù pé àwọn ti wà ní ṣọ́ọ̀bù àwọn o, káwọn ṣiṣẹ́ o, bóyá àwọn lè rí, àwọn lè ta o, ní àwọn eléyìí ni wọ́n kó sí wọn lọ́wọ́? Ọlọ́run ní járìn níjọ́ tẹ́bi ń pọ̀nà. Ṣọ́ kó sí wọn lọ́wọ́ unfortunately ni, àbáwọn gangan ni target? Either àwọn kó sí wọn lọ́wọ́ unfortunately, either àwọn gangan ni target. 10 million, ẹ pé mo tún ń pè wò, ó tóbi lójú mi ni, ó tóbi ní pàáwà wa bíi. Èló là ń gbà? Èló là ń gbà? Pèlèntà sí àwọn tó wà ní Nàìjíríà, gbogbo tó wà kó gbà pàáwà, wàá san bills, wàá san bills, ò ní san bills kẹ̀. Wọ́n náà ò ní fẹ́ kán génú ẹ̀, ò ní fẹ́ kán gé omi ẹ̀. NEPA ò ní gun òpó níbi bí yìí tó máa ní ẹja bribe NEPA. NEPA ò ní gun òpó. Wàá kàn délé, wàá pàtó omi àti gáàsì àti gbogbo ẹ̀ ti lọ. Can you live without that? Ṣé wàá lọ máa ra oúnjẹ jẹ ni? Tó bá lọ ra oúnjẹ jẹ, ṣé àwọn ọmọ ẹ̀ ò ní wo tẹlifíṣàn? Ṣé wọn náà, ṣé wọn máa lo torchlight nínú ilé lamẹ́ríkà?
A máa gbé Amẹ́ríkà bẹ́ẹ̀ ni pé òun gbénu gbó. Mi ì mọ̀ ti London o, bóyá wọ́n ń gòpò o. Mi ì mọ̀ ti other countries o. Bẹ̀tí ibi táwa wà níbí, wọn náà tiẹ̀ ní gbàdúrà, because wàá sanwó náà, wàá tún wàá san fine. This same ìlú làwọn olórí wa ti ra mọ́tò 160 million per head. Àwọn olórí wa, mọ́tò 160 million. Àwọn olórí tí wọ́n lè provide security fún àwọn tí wọ́n ń ṣe ìlú lé lórí. And why tí àwọn bá wa ò sọ̀rọ̀? Why are they not speaking up? Why tí àwọn olórí wa, why are they not speaking up? Ṣé wọ́n ti hold wọn to ransom ni? Ṣé àwọn bá wa, ṣé wọ́n ti tà wá ni? Ṣé àwọn bá wa, wọ́n ti fi wá ṣọfà ni? Ṣé àwọn bá wa, ṣé wọn kí ẹ nípa wa ni? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ńkọ́? Now, àwọn eléyìí tí wọ́n kó yìí, tí wọ́n lóde o, àmọ́ tẹni tó ń bọ̀ lọ́la. Many of them, owó tí wọ́n fi gbà wọ́n yìí, owó kọ́múlé láǹtà wà ń bẹ̀ tó dẹ̀ ní interest lónú. Owó tí wọ́n fi gbà wọ́n, owó alájẹṣẹ́kù wà ń bẹ̀ tó máa gbé interest lé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn o, tọ́rọ̀ bá ti jẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rin. Ṣé àwọn tẹ́ ń wò yìí, ṣé lọ́ bá ní kó wá lọ kọrin níbì kan nísìn, kódà kan ní nìbàdàn lásán, Èkó síbàdàn, mo kàn fẹ́ béèrè ní o, báwo ni wọ́n ṣe máa feel? Ṣó máa yára wọn lára àti lọ? Then after all of this, ṣe investigation máa wà? Tí investigation bá wà, ṣọ máa track nọ́mbà tó pé wọn? Remember, wọ́n track nọ́mbà tó bú, no, kò sí nọ́mbà tí ẹ̀kọ́ tó kàn ra sọ pé ìyàwó Buhari, you are getting fatter every day, you are living on poor people's money. Remember pé wọ́n track ẹ̀ wọ́n mú. Ṣọ máa track àwọn ẹni? Ṣọ máa mú wọn? Tó bá mú wọn, ṣọ máa prosecute wọn? No, mo ń béèrè ní, ṣọ máa prosecute wọn? Okay, ààrẹ olórí Fúlàní tí wọ́n prosecute, bóyá wọ́n lè tó fún lẹ́wọ̀n gbére, wà lórí péjì mi, Yorùbá Wuyì, in case you are seeing me for the first time. Àbẹ́yìn tẹ́ bá mi kíní ẹ̀ tẹ́ bá wò, wà lórí péjì mi. Wọ́n fún lórí Fúlàní tó ń jiyàn gbé, wọ́n fún lẹ́wọ̀n gbére. Now, wọ́n fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín, for how long do we continue this way? Ta la mọ̀ tó tún máa kú lọ́la? A bá wọn dúpẹ́ pé wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Bó ti yẹ pé ayọ̀ yẹn, ọpẹ́ tipátipá ni. Ayọ̀ yẹn ní k-leg. Ayọ̀ tí iṣẹ́ original ayọ̀ ni, because wọ́n lọ láyọ̀ síbi tí wọ́n lọ, ṣùgbọ́n wọn ò bọ̀ láyọ̀. Ṣùgbọ́n a tún máa dúpẹ́ wípé wọ́n mẹ́mí wọn dé. Remember Mr. Gbenga Owolabi, may his soul rest in perfect peace. Òun lọ, kò dé rárá ni. Remember Rachel, òun lọ, kò dé rárá ni. Many, many people tí wọ́n lọ tí wọn ò tiẹ̀ dé rárá. For how long do we continue this way? Ẹ ń wò wá, mo mọ̀ pé ẹ ń wò mí, ẹ̀yin olórí yìí, ẹ ń gbọ́ mi. Nígbà tó bá pa gbẹ̀yìn tá àwọn tẹ̀ ń ṣe olórí lé lórí tán, ta lẹ fẹ́ rú? Yet ẹ̀yin àgbàgbà Yorùbá, ẹ sì dúró ló wípé kí Sunday Igboho wà lẹ́yìn odi. Ṣé kì í ṣe pé àbí ká ní pé àbí ká rò wípé wọ́n tẹ̀yìn bá rò nípa àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn tí wọ́n ń jiyàn gbé yìí? Ẹ bá mi kọ sí comment section, kó bá dàbẹ̀ ni pé èmi nìkan ni mò ń rò, èmi nìkan ni mo jẹ́ rédíò àsọ̀rọ̀ má gbèsè, èmi nìkan ni mò ń rò, èmi nìkan ni mò ń sọ.
Because mo ti ń doubt àwọn àgbààgbà wa ń sìn, mo ti ń ro méjì pẹ̀lú wọn. Táwọn ọmọ Yíbò sọ pé no, kò sí ní tó jọ́sẹ̀ nílẹ̀ àwọn, eye for eye ní, tooth for tooth ní. Àwọn Eze Ndigbo, àwọn Igwe wọn tí wọ́n ní kò sí ní tó jọ. Ẹ má bàbí má dàwúrà kínní kan, Nnamdi Kanu is another saviour. Despite wà lọ́wọ́, ó wà lọ́wọ́ ọwọ́ lọ́wọ́, despite pé ó gbọ́dọ̀ face kínní, àwọn èèyàn wọn sì ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ make sure pé ó rí ànísìn kí pépà tó gbé wípé wọ́n tún jíyàn gbé nílẹ̀ Ìgbò. Ó fẹ́rì kó tó tún pa, wọ́n tún ti jẹ́ nìkan gbé o nílẹ̀ Ìgbò ní o, wọ́n tún ti dẹran jẹ kó nílẹ̀ Ìgbò ní o. Gbogbo power àwọn tí wọ́n rí lò nílẹ̀ Ìgbò yẹn, wọ́n wá channel ẹ̀ wá lórí South West. Kì í ṣe pàwọn náà lágbára, kódà lágbára, alọ́gbọ́n, alóye, bóyá kí níjà àwọn ọmọ Ìgbò lọ. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dàbí ikú ilé fún ọmọ Yorùbá. Ikú ilé ò pa ní, tòde ò lè pa ní, ara yí ẹ gbọ́. Bí ikú ilé ò pa ní, tòde ò lè pa ní, ara yí ẹ gbọ́. Ẹ àwọn tó ń bá wa jẹ, àwọn tó ń bá wa mu, àwọn lọ́gán lọ̀tá ẹni, ọmọ aráyé kan pa, ṣé má máa gbára lé wọn, ọmọ aráyé kan pa tí Sunny kọ. Ṣé kìí ṣe pé ẹ̀yin àgbààgbà wa ló ń bá wí? Torí àríyìn gbára lé igi àbáfẹ̀yìntì ní, gbogbo ara ló fi ṣẹ̀gún. A ní kẹ́ fẹ́ wa lójú torí pé ẹ jẹ́ àgbààgbà fún wa, ẹ dẹ̀ bu ata sẹ́nu. A ní ẹ kí wa lẹ́yìn ẹ̀gún lẹ fi sọ́wọ́. Gbogbo kíní wọn, wọ́n ti channel ẹ̀ sílẹ̀ Yorùbá. Tí wọ́n bá rówó yẹn, tí wọ́n bá rówó yẹn kó kalẹ̀ nísìn, ẹ bí wọ́n ṣe ń wò híóhíó, ẹ bí wọ́n ṣe rí. Tí wọ́n bá rówó yẹn kó kalẹ̀ nísìn, wọ́n á pa wọ́n ni o. Life goes on. Ẹ̀yin máa lọ party, ẹ máa ṣe oríṣiríṣi, kò sí tẹ́ ẹ̀ ní ṣe. Èyí á máa ṣayé lọ tí yìí because ẹ̀ kí ẹ̀. Tó bá gbọ́ ọmọ olówó tán, tó bá gbé ọmọ tálíkà tán, tí ò sọmọ tálíkà tán máa gbé mọ́, kí talẹ̀ yìí kò máa padà gbé. Ọ ń bọ̀ lórí ọmọ olówó, wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣàjẹsára, bẹ́ẹ̀ lẹ̀ ṣoògùn, àwọn náà rówó ṣoògùn. Ọmọ tálíkà ni ò rówó ṣoògùn. Bẹ́ẹ̀ lẹ̀ ní security, ọmọ tálíkà wọ́n ní sophisticated weapon ni wọ́n ń gbé káàkiri. Ọmọ tálíkà wà ní security. Ẹlòmíì gan, búrẹ́dì àtẹ̀wà tó rà, ẹgbẹ́ gọ́tà ló ti wọ́n máa jẹ́, tó máa fi pure water sàn. Ebi ń pa wá, wọ́n tún jíyàn gbélé Yorùbá. Ẹ bá wa ṣàdúrà fáwọn tán dé lẹ́yìn tẹ́ dé, kò ní kù sẹ́yìn o. Àwa tán dẹ̀ tí gbé, Ọlọ́run ò ní jẹ́ kán gbé wa. Bó ti yẹ pé nǹkan máa ní àdúrà ọ̀ràn, ṣùgbọ́n ìwákùwà là ń wá nǹkan tó sọnù. Tí baálé bá sọnù, a máa ń wà lábẹ́ odó nígbà míì. Lẹ́yìn tẹ́ dé, ọmọọba the jumbo beat, ẹ ní sàárẹ̀ o, àwa náà ò ní ṣe, àní gbọ́kú yín o, ẹ̀yin náà ò ní gbọ́ tiwa. Gbogbo ibi tí àárẹ̀ bá ti sápamọ́ sí ní àgọ́ ara yín, tí àìsàn tó ti sápamọ́ sí ní àgọ́ ara yín, Ọlọ́run tó ní kálukú yín ń sìn á bá yín dáwọ́ lé. Medically, ẹ lọ sí hospital o. Ọlọ́run ní ká tọ́jú ara wa, ká tọ́jú ẹ̀mí wa. Ẹ lọ hospital o, ẹ lọ sí hospital kẹ́ ẹ lọ ṣètọ́jú ara yín, ẹ lọ gba treatment. Kàn ṣe ewúro fún yín pẹ̀lú ata tó bá ta díẹ̀, kẹ́ kọ́kọ́ kó jẹ ná, tàbí kí wọ́n gbo ewúro fún yín. Tó má lè gbo ewúro fún yín, tó bá possible, kó má fi omi gbó. Tẹ́ bá rí ẹni tó lè gbo ewúro dáadáa fún yín, kó má fi omi gbó. Kódà kó yẹ pé omi kínkínní báyìí, ewúro ìbílẹ̀ ni o, kó yẹ pé omi kínkínní báyìí ni wọ́n gbó fún yín bẹ́ẹ̀, ẹ tọ́sọ́ fún yín kẹ́ ẹ mú, ẹ ya ìgbẹ́, ẹ fọ ìdọ̀tí inú yín jáde.
Kódà bó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ẹ máa ṣe láàrin bí oṣù mélòó kan, ẹ kàn fi yagun tó jẹ́ ìdọ̀tí lára yín jáde. Ọlọ́run á dáwọ́lé yín o. Ọlọ́run á dáwọ́lé yín. Ọlọ́run á dáwọ́lé yín. Ọlọ́run á tún dáwọ́lé yín. Á dáwọ́lé àwọn ìyàwó yín, á dáwọ́lé mọ̀lẹ́bí yín, á dáwọ́lé àwọn ọmọ yín àtàwọn tiwa náà o, àtàwa náà. Ah, even fídíò yìí tí mò ń wò yìí, ẹ̀rù ń bà èmi fún ara mi yìí. Ẹ jẹ́ àwọ̀ lẹ́ẹ̀kan sí. Ah, eléyìí pọ̀, ẹgbẹ́ ó pọ̀ fún Wàrísì, ó pọ̀ gidi fún Wàrísì yìí. Ah, tẹ bá ń gbọ́ kìkìskì gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀, kìkìskì gan lélẹ̀ yìí. Ah ah, ẹ wo báwọn èèyàn ṣe rí, ẹ bí wọ́n ṣe gbẹ́, ẹ wo bí wọ́n ṣe gbẹ́. Ah, mi àti yín ò ní dààmú o. Èmi àti yín à ní dààmú o, àní kàgbákò àbúrò. Eléyìí pọ̀, ó pọ̀. Ẹ̀yin ìjọba bàbá Tinubu, tí ò bá ṣe é ṣe mọ́, ẹ jẹ́ á dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan tí ń sọ̀rọ̀ regional government, àwọn kan tí ń sọ gbá, àwọn kan tí ń ṣàwo, àwọn kan. Àwa dúró lórí Yorùbá Nation. Tẹ́ bá lóore tẹ́ ẹ máa ṣe fún Yorùbá, bàbá Tinubu, àsìkò yìí ni, àsìkò yìí ni o. Ara àwọn ọmọ Yorùbá ni o. Elédè mi náà lè wà láàrin wọn o, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá náà pọ̀ ńbẹ̀. Ẹ rí wọn, wọn ò fẹ́ jalè, wọn ò fẹ́ bẹ́rí èèyàn, wọn ò fẹ́ ṣoògùn owó, wọn ò fẹ́ ṣe pálapàla ni wọ́n ṣe lọ ń kọrin o. Obìnrin ni ọ̀gá wọn, wọ́n dẹ̀ gbà fún wọn. Ò wò pé obìnrin ò lè lídìí èmi, ọkùnrin mi adéláyé, obìnrin ò lè jó lórí mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọ́n, graduate wà nínú wọn tó padà dó lórin jùjú yìí o, graduate ó wà nínú wọn. Àtijọ́ àti mu náà wá kiri. Èmi àti àní pàdé tó máa jẹ wá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ fẹ́ sún sókè, ó yẹ sún kiri. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọmọ́ lọ Yorùbá tí ò pé méjì. Subscribe button yẹn, ẹ ṣáà tẹ̀ notification bell yẹn tán kalẹ̀, ẹ rí bell yẹn, ẹ tẹ̀ sí all, ẹ má tán sí personalize. Tí má ti ń drop any video, ẹ máa rí mi. Ẹ ṣé, mo dúpẹ́. Sí.